Nílé lóko lẹ́yìn odi. Ẹ wo ewé ọwọ́ mi. Òun òdú ni, kì í ṣàìmọ̀ fólóko. Ẹ wò ó, ewé là ń pè ní ewé efinrin. Efinrin là ń pè ewé tó wà lọ́wọ́ mi. Ewé tó wà lọ́wọ́ mi, oríṣiríṣi ọ̀nà la lè gbà lò. A lè gbó ká mú. Bó tún ṣe wà ẹ́, a lè rẹ́ ká já ewé ẹ̀, ká rẹ́ bí ẹni pé a rẹ́ ẹ̀fọ́. A lè fi ṣẹ̀gúsí, a lè fi díta ráìsì, a lè dà sójú ọbẹ̀. Kò sí nǹkan tá a lè fi ewé tó wà lọ́wọ́ mi ṣe. Ewé tá a máa ń jẹ ṣeré ṣeré ni. Tí èèyàn bá ń ya ìgbẹ́ ọ̀rìn, tó ń ya ìgbẹ́ ọ̀rìn, tí ìgbẹ́ yẹn ò mọ́wọ́ dúró, ẹ jẹ́ kó lo ewé yìí. Kí ló ń jẹ́ ìdọ̀tí nínú gan? Ẹ jẹ́ kó gbo ewé yìí mu tàbí kó máa fi ṣe ata. Láti ọjọ́ tí mo ti ń lò, bí mo fẹ́ jẹ ráìsì, mo máa fi dín ata. Bí mo fẹ́ jẹ iṣu, mo máa gé sínú ata. Láti ọjọ́ tí mo ti ń lo ewé yìí, mi ò rí nǹkan kan bí ìdọ̀tí nínú àgọ́ ara mi, torí kò lè ṣe kí n má jẹ, kò dẹ̀ lè ṣe kí èmi má lò. Èmi ì gbó o, ṣùgbọ́n èmi máa ń rẹ́ sí ata tèmi tàbí gbogbo nǹkan tó jẹ́ jíjẹ. Àwọn míì náà ń gbó, wọ́n lè fi iyọ̀ kékeré sí, wọ́n dẹ̀ lè má fi sí, ó ń ṣiṣẹ́ lọ nìyẹn. Kò sí nǹkan tí ò dáa fún gbogbo ìdọ̀tí tí ṣúgà ti kó bá inú wa yẹn. Igbó rere, ara máa dá ṣákáṣáká, àlàáfíà máa wà nínú àgọ́ ara. Ẹ jẹ́ ká máa jẹ ewé o. Ṣé mọ̀ pé àtọ̀dọ̀ bàbá mi Elédùmarè lewé ti wá? Ẹ jẹ́ ká máa já ewé, ká máa jẹ, ó dáa fún àgọ́ ara wa. Nítorí ìdí èyí, gbogbo bí tẹ́ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ comment, ẹ like, ẹ share, paríparí ẹ, ẹ follow me. Bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀, ọba òkè á gbéṣẹ́ gbogbo wa lárugẹ. Ó dàbọ̀.